Good evening. Welcome to the news at 4. I am Yetunde Oladotun Amao. Governor Babajide Sanwo-Olu has presented 10 million naira grant to 8 youth investors in Lagos State as it celebrates International Youth Day. Adetola Kayode tells us more.
It's the grand finale of the International Youth Day, and it kicked off with Governor Babajide Sanwo-Olu inspecting the parade and march past by uniformed voluntary organizations in Lagos. The week-long activity is to acknowledge and celebrate the invaluable efforts of inclusion and empowerment of youths in the state.
I encourage all the youths here today, all the youths watching, all the youths in Lagos State, to seize these opportunities, remain focused on their ambitions, and to continue to be the positive change agents that our society needs.
Governor Babajide Sanwo-Olu recognized and appreciated the entrepreneurial spirit of the youths while highlighting the intentional efforts of its administration via local and international leadership trainings, disbursement of microcredit facilities, ensuring that their voices are heard and incorporated in decision-making process concerning youths in the state.
I want to emphasize that our commitment to youth development remains unwavering. We will continue to create and support initiatives that will empower our young people to be the leaders of today and beyond. Lagos State is truly proud of all of you. We look forward to seeing the incredible things you will achieve. Together, let us build a brighter, a more sustainable future, one click at a time.
To crown the event, Governor Babajide Sanwo-Olu presented checks totaling 10 million naira to 8 participants who won the Amplifier Business Clinic Pitch Contest, with the overall winner clinching 2.5 million naira. Mr. Governor says this is not just the financial support, but an investment in their dreams, future and prosperity of Lagos, the center of excellence. There was also a display of the culture, dance, song, and traditional prayer of the people of Lagos. Adetola Kayode, OTV News.
Commissioner for Health, Professor Akin Abayomi, has assured Lagos residents that there is no active monkeypox case in the state. The Lagos State government, however, launched a strategic preparedness and emergency center to curtail the risk of importing the circulating new monkeypox variant known as Clade 1b variant. Health correspondent Aminat Elegushi reports.
The WHO was recently declared a state of emergency over the increase in the cases of monkeypox in West Africa. This initiated a stakeholders meeting for preparedness here in Lagos. A briefing newsman after the meeting about the new variant, Lagos State Commissioner for Health, Professor Akin Abayomi, says the state is taking steps to avert importation of the new variant.
We've been given the mandate and the directive by His Excellency, the Incident Commander, Mr. Babajide Sanwo-Olu, to kick off Lagos State's campaign against monkeypox, now commonly known as Mpox. Today marks three very important activities. The first activity was to have a stakeholder engagement. The second thing we're doing today is to initiate the Emergency Operations Center that will be focused specifically on the issue of the Mpox outbreak on the continent. And the third thing is the activation of a statewide public health awareness campaign. To be clear, Lagos is preparing. Lagos does not have any active cases at the moment. We are discussing amongst experts. We are initiating a public health campaign. We are educating the public. We're telling you that there's a risk. We're telling you how to recognize Mpox if you should see one or if you should develop the symptoms yourself, and that you should notify us in the Ministry of Health.
He also highlighted the symptoms and mode of transmission.
If you've seen pictures of any Mpox case, They are characterized by very large pustules. A pustule is a vesicle on your skin, just like chickenpox, that contains fluid. And eventually the vesicle will burst, releasing the fluid, and over time the situation will naturally subside. Sometimes it will leave you with some scars on your skin, on your face, or on your body. The typical mode of transmission of Mpox is very close contact, skin to skin, and now we're beginning to see a higher number of cases as a result of sexual contact, particularly amongst men having sex with men.
While giving assurance of the state government's readiness to combat any diseases, Professor Abayomi appealed to Lagos residents to visit the nearest health facility if they suspect any case of monkeypox. Aminat Idegushi, LTV News.
Farouk Hussein of Kwara State and Khadijat Musa of Osun State emerged champions at the Maiden National Invitational Table Tennis Tournament. The cadet boys and girls competition, featuring the best players in the country, is to enhance the growth of the sport in Nigeria. We have details in this report.
The success of the inaugural Invitational Tournament, former Commonwealth and African champion Atanda Musa has reaffirmed his commitment to revitalizing table tennis in Nigeria. Musa, who bankrolled the two-day national cadet tournament, expressed satisfaction with the quality of play displayed by the participants. He pledged to make the tournament an annual event on the Nigeria Table Tennis Federation calendar. Top 16 boys and 16 girls from the 5th Efunkoya Cadet Championships were invited to the Maiden Atanda Musa Invitational Tournament hosted by the Lagos Country Club.
The other state, they should try everything possible to encourage all the players to take part in tournament in Lagos, like Dr. Fukoya, like my tournament, because let me be honest with you, if the state can do at least 35% of what I'm doing, I think everything should be fine.
Dignitaries, including the Commissioner for Information and Strategy, Gbenga Omotosho, lauded the contribution of the former national team player, stating that his efforts would help the country to find immediate replacements for aging players in the national teams.
First is to thank everybody who has a hand in this, especially Atanda Mansa Musa for deeming it fit to come back to Lagos, where he started it all, to put in this kind of effort so that our young ones can be encouraged, so that our young ones can be strengthened in all of the things that they are planning to do in table tennis. Those who want to take table tennis as a career, they have seen a sample in Atanda Musa, combination of academics and sports.
I am very, very excited, especially the fact that we have discovered some new players here. In fact, arrangement is on course that we are going to have a trial event also for the Lagos State players who will be qualifying for the next youth games.
You can see what we've been trying to do for the past 1.5 years is now crystallizing. Now we're having young players that are now showcasing their talents. What is required now is to move to the next level, to now add the skill to the talent.
Farouk Hussein of Kwara State demonstrated why he remains the top cadet boys player in the country. Just 3 days after claiming the Efunkoya title, the teenager added the Atanda Musa cadet title to his accolades. Hussein rallied from behind to defeat Abdulhamid Adebayo of Lagos 3-1, 4-11, 13-11, 11-3, 12-10. In the girls category, Khadijat Musa of Osun worked hard to beat Fumilayo Ojo of Ondo 3-0, 11-9, 11-7, 13-11 to emerge champion.
For more news, please connect with Lagos Television on these social media platforms. Please remember to call Lagos toll-free lines 767 0112 in case of emergencies. Thank you for watching. Translations in Yoruba and Ogu follow shortly. Please don't go away.
Ẹ kúrọ̀lẹ́ o. Ìròyìn ní ṣókí la mú wá fún yín ní iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Adéwálé Adékànmí ni oníròyìn. Ìròyìn ọ̀hún rèé ní ṣísẹ̀ntẹ̀lé. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti pèsè mílíọ̀nù 10 náírà owó ìrànwọ́ fún àwọn ọ̀dọ́ oníṣòwò mẹ́jọ nípínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú sọ pé ìṣèjọba rẹ̀ mú ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lọ́kùnkúndùn níbi àyájọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé tọdún 2024 tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Aṣojúkọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Adétọ́lá Káyọ̀dé tó wà níbẹ̀ ṣe lálàyé pé àṣekágbá ayẹyẹ àwọn ọ̀dọ́ lágbàáyé náà bẹ̀rẹ̀ pẹ̀lú bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe kọ́kọ́ ṣe àbẹ̀wò ikọ̀ ẹ̀ṣọ́ olùyọ̀ǹda ara ẹni tí wọ́n yan bíi ológun. Gómìnà Babájídé Sanwó-Olú wá pe àkíyèsí sí tí wọ́n sì gbóríyìn fún ẹ̀mí ìdáṣẹ́sílẹ̀ táwọn ọ̀dọ́ náà ní. Bẹ́ẹ̀ ni gómìnà tan ìmọ́lẹ̀ sí àyàn ìṣèjọba rẹ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́ lábẹ́lé àti lókè òkun, ìpèsè owó fáwọn olókoòwò kéékèèké, rírí wípé wọ́n rí tàwọn olókoòwò náà rò tí wọ́n sì ń jẹ́ kí wọ́n wà nínú ìpinnu ṣíṣe lórí ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Ní dídé ayẹyẹ ọlọ́sẹ̀ kan náà ládé, gómìnà Babájídé Sanwó-Olú wá pèsè mílíọ̀nù 10 náírà fún àwọn mẹ́jọ tí wọ́n kópa tí wọ́n sì jáwé olúborí nínú ìdíje lórí okòòwò tó wáyé, lẹ́yìn tí olùjáwé olúborí lápapọ̀ sì gba mílíọ̀nù 2.5 náírà. Wọ́n ní ó ń bọ̀ ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti ṣe àgbékalẹ̀ ojúkò ìgbáradì àti àmójútó pàjáwìrì láti dènà àjàkálẹ̀ ẹ̀yà monkeypox tuntun tá a mọ̀ sí Clade 1b variant. Kọmíṣánná ètò ìlera ní ìpínlẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí, tó bun àwọn oníròyìn lọ́rọ̀ yìí gbọ́ ní ìpínlẹ̀ Èkó sọ pé kò sí ìṣẹ̀lẹ̀ monkeypox tó gbéṣẹ́ nípínlẹ̀ Èkó. Aṣojúkọ̀ròyìn wa lẹ́ka ìlera Aminat Elégùṣì tọ́rọ̀ ṣojú ẹ̀já lọ́bọ̀ pé lẹ́nu àìpẹ́ yìí ní àjọ ètò ìlera lágbàáyé kéde nǹkan ò fararọ lórí bí àìsàn monkeypox ṣe ń pọ̀ sí i ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. Èyí ló wá bí ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ lórí ìgbáradì fún àìsàn náà torí àti òkèrè báyìí ni olójú jíjìn ti ń mú ẹkún sun. Ní bíbá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún, kọmíṣánná ètò ìlera Ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí sọ pé ohun tó kan ìpínlẹ̀ Èkó gbọ̀ngbọ̀n báyìí ni bí ẹ̀yà monkeypox tuntun náà ò ṣe ní wọ ìpínlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni kọmíṣánná mẹ́nuba àwọn àmì téèyàn á fi mọ̀ pé monkeypox ló ń bá òun fínra àti bó ṣe máa ń ràn. Ní fífi dánilójú pé ìjọba ìpínlẹ̀ yìí ṣetán kíkojú àrùn náà, Ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí rọ gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó pé kí wọ́n kàn sí ojúkò ìtọ́jú ìlera èyíkéyìí tó bá súnmọ́ wọn jùlọ tí wọ́n bá fura pé àìsàn monkeypox òun ló ń ṣe wọ́n. Eré ìdárayá. Farouk Hussein láti ìpínlẹ̀ Kwara àti Khadijat Musa láti ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn méjèèjì ni wọ́n jáwé olúborí nínú ìdíje ẹyin orí tábìlì gbígbá àpapọ̀ aláfiwépè àkọ́kọ́ irú ẹ̀. Ìdíje àwọn ẹyin ló ń di àkùkọ lọ́kùnrin àti lóbìnrin náà tó ṣe àfihàn agbá ẹyin orí tábìlì tó perégedé jùlọ lórílẹ̀‐èdè yìí ní àgbà ọ̀jẹ̀ àgbà agbá ẹyin orí tábìlì nígbà kan fún orílẹ̀‐èdè yìí tó ti di akọ́nimọ̀ọ́gbá báyìí, Àtàndá Musa ṣe onígbọ̀wọ́ ẹ̀ pẹ̀lú àfojúsùn mímú ìdàgbàsókè bá eré ìdárayá ọ̀hún ní Nàìjíríà. Lẹ́yìn ìdíje àkọ́kọ́ yìí, olùjáwé olúborí ní Commonwealth àti ilẹ̀ adúláwọ̀ nígbà kan rí Àtàndá Musa tún ṣe àtẹnumọ́ rẹ̀ ní fífi ọwọ́ pàtàkì mú ìgbédìde ẹyin orí tábìlì gbígbá àti ìdíje rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òléwájú 24 lọ́kùnrin àti lóbìnrin nínú ìdíje ẹfúnkọ̀yà karùn-ún ni wọ́n fìwé pè wá síbi ìdíje Àtàndá Musa lágbàáyé tí Lagos Country Club gbàlejò ẹ̀. Lára àwọn èèkàn èèkàn tó wà níbẹ̀ tó ní nínú kọmíṣánná ètò ìsọfúnni àti ọgbọ́n inú nípínlẹ̀ Èkó Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́ gbé oríyìn kàǹkà fún ìlọ́wọ́sí àgbá agbáyin orí tábìlì fún orílẹ̀-èdè yìí nígbà kan rí ọ̀hún pé irú ìgbésẹ̀ báyìí ó máa ṣèrànwọ́ fún orílẹ̀-èdè yìí láti rí àwọn agbáyin orí tábìlì míì tó máa gbapò àwọn tí ó ti ń dàgbà. Ìròyìn ní ṣókí kò jù báyìí lọ. Adéwálé Adékànmí lórúkọ tèmi, ẹni tí ó bá ṣe àtúpalẹ̀ sédè ògùn Kefas Daniel ó ti múra sílẹ̀. Àìbámọ̀ tí ẹ bá ṣe kòńgẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó nílò ìdásí ìjọba ní kíákíá, ẹ pè 767 tàbí 112, ọ̀fẹ́ nìpè. Nǹkan wà ní ṣe wá, àwa la ó máa ṣe nǹkan.
Kudo hwemɛ bo sɔ kudo azɔn safɔnnu gbɔn. Linlin klewun wɛ to mi de jɛ sɔn television Awɔnlin tɔn. Kefas Mawutɔnji Daniel wɛ nyikɔ nyɛtɔn nɔ nyi. Ayimatɛngan mitɔn Babajide Sanwo-Olu ko yi akwɛ wema naira livi 10 tɔn jo na jɔja ciantɔn to nuwiwa jɔja ayihɔnto tɔn gbe to ayimatɛn Awɔnlin tɔn. Enɛ wɛ jɔja azɔnɖoayitɔ takamɛ kpikpenɔ he sɔ ɖo azɔn yetɔn lɛ na do nyi alɔgɔ sɔn oganɖuɖu etɔn si hlan ye to nuwiwa azan jɔja wɛkɛto tɔn gbe. Linlinkantɔ mitɔn Adetola Kayode ɖo gbe na mi ɖɔ mɔ to vivɔnu nuwiwa sɛ ɖokpo lɔ tɔn mɛ, to hwenu jɔja lɔ lɛ to do hajihaji bo to afɔ ze ɖi ahwanzɔnsi lɛ to acɔɖiɖo yetɔn mɛ wɛ ayimatɛngan Sanwo-Olu blɛ ye kpɔn bo sɔ yi akwɛ wema lɔ jo na ye, na ye ni do bɛ ajɔ kpo alɔnuzɔn he ye tindo lɛ kpo to ayimatɛn he. Ohun, ogan kpo we kpo wɛ ye yi do klita na nuwiwa osɛ ɖokpo lɔ tɔn. Gbeɖetɔ tito agbasalilo tɔn to ayimatɛn Awɔnlin tɔn, oweyɛntɔ Akin Abayomi ko na ahunkuku Awɔnlinu lɛ ɖɔ na ye ni ku ahun na aviti mɔ nɔ jɛ kpo kle ji, na awutu ozin tɔn ma tin to Awɔnlin yimatɛn to alɔnu dinvie gba. Linlinkantɔ mitɔn Aminat Elegushi ɖo gbe na mi ɖɔ mɔ Akin Abayomi ko wa zɛ oxo mɛ ɖɔ mɔ oganɖuɖu ko yi nukun do to kpinkpɔn awa lɛ kpo ji to ayimatɛn he, vlavo nyi ɖɔ mɛɖe bɛ awutu lɔ sɔn togodo biɔ ayimatɛn he, na ye ni do xa alɔ do bo hɔn aɖɔ etɔn sɛ sɔn ayimatɛn lɔ haɖokpo. Mɔ wɛ e ɖɔ xo ɖɔ mɔ awusɔhia awutu lɔ tɔn, e ɖɔ xo do e ji bo ɖɔ ga ɖɔ mɔ vlavo nyi ɖɔ ye mɔ mɛɖe he to awutu lɔ jɛ, na ye ni yawu yi ɖɔ to dotoxwe na ye ni mɔtɛn do kpɔn e go do mɛ hwenu. Ayihundida. Farouk Hussein Kwara yimatɛn tɔn kpo Khadijat Musa Ọ̀ṣun yimatɛn tɔn kpo wɛ yi ta to ayihundida table tennis togbo he tɔn na jɔja lɛ titan mɔnkɔtɔn he ye ze ɖ'ayi mɛ. Na le e basi tito ayihun lɔ tɔn ɖagbe ɖagbe bɔ e tɔn ta ɖo otayitɔ ayihun lɔ tɔn to Commonwealth sin ayihun mɛ kpo mɛyuyigba ji kpo, kpoɖɔ to togbo mitɔn Nigeria mɛ, Atanda Musa ko sin adan ɖɔ mɔ emi na nɔ nɔ godo na ayihun lɔ to xweji xweji na do ɖike na jɔja mitɔn lɛ ni yi nukɔn to ayihun lɔ mɛ to awa lɛ kpo ji to togbo he mɛ. Jɔja 16 he tin to nukɔn kpete to sunnu mɛ, 16 to nyɔnu mɛ, to ayihun ɛfunkɔya tɔn mɛ kpo nyɔsi hatɔ yetɔn lɛ kpo wɛ ye sɔ ylɔ do ayihun lɔ mɛ ga. Omɛ nukundeji he wa otɛn lɔ mɛ lɛ wɛ gbeɖetɔ tito ayihun tɔn to ayimatɛn Awɔnlin tɔn Gbenga Omotosho kpo mɛ gbogbo ɖevo lɛ kpo, mɛ he ze ogu lɔ daga na Atanda Musa, mɛ he ze tito ayihun lɔ tɔn ɖ'ayi na jɔja lɛ. Mɛ mitɔn lɛ ma na gan le to dinvie gba, ɖe kpo lɛ kpo kpete mi na se to gan 6 mɛ hwejayi kaka jɛ hwenɛnu. Eyin ɖɔ nujijɔ ajiji ɖe wa jɔ to awa mitɔn ji, mi tɛnkpɔn bo ylɔ alokan 767 kavi 112, vɔnu we awe lɛ kpo. Nyɛ Kefas Mawutɔnji Daniel ɖɔ nu do mi ɖɔ mɔ na mi ni kudo azɔn.